Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí Mobimpe àti Lateef Adédìméjì tí wọ́n sọ fún àwọn olólùfẹ́ wọn? Ó ya ọ̀pọ̀lọpọ̀. A rí bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n celebrate wọn. Wọ́n gbé update síta láàárọ̀ yìí. Wọ́n nínú àwọn dùn, àwọn wà very very emotional. Orí àwọn wú gidi gan. Àwọn appreciate lọ́kùnrin lóbìnrin lónílé lálejò, family, friends and colleagues tí wọ́n rọ̀gbà yá àwọn ká, tí wọ́n fi ìfẹ́ rán àwọn. Ṣe mọ̀ pé àmì sí gbogbo èyí tó ń lọ lọ́wọ́ táwọn míì ń sọ wótòwótò, tó ń sọ nǹkan tí wọ́n mọ̀ wípé surrogate ni wọ́n ṣe, àwọn yá ń ya ayọ̀ lọ. A dẹ̀ rí àwọn lovers wọn bí wọ́n ti ṣe bá wọn yọ̀. Kódà wọ́n kàn ń slam ẹni tó ju yìí comment sórí Twitter. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ń bú ẹni pé ẹni ò ní làákàyè. Tó bá jẹ́ pé ọgbọ́n ni, ò ní máa tún ṣe Ọlọ́run wò. Ẹ̀yin náà lè tweet oríṣiríṣi tẹ́ fi lé ọmọ, tẹ́ fi everything, tẹ́ fi bú. Ọlọ́run dẹ̀ fi àjùlọ ràn yín. Ọlá pé ṣe ló ó tún wá ru yín lójú. Ẹ mọ bólúwa ṣe ṣe, òun lẹ ṣe bá bọ́ta lẹ wá ní pé abroad tí wọ́n travel lọ, surrogate ni wọ́n lọ ṣe. Wọ́n kọ̀ lọ gbọ́mọ bíbẹ̀ ni ẹ máa gbọ́rọ̀. As if pé báyẹn náà ni ó easy. A big congratulations to them. A rí bí wọ́n ṣe bọ́ta láàárọ̀ yìí. Ó kọ write up yẹn sórí story ẹ̀. Ó náà wà very grateful. Ó ní ká fún ní time tó máa ti get very very okay, tó máa ti get well, tó ń ti put around together, òun máa bọ́ta láti appreciate everyone tí wọ́n partake nínú ayọ̀ wọn, tí wọ́n bá wọn dúpẹ́. A big congratulations to them. If you are coming across our channel for the first time, ẹ jọ̀ọ́ máa bá wa subscribe. Gbogbo yín tẹ́ ti bá mi subscribe sí channel yìí, I love you so much. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá mi share rẹ̀, ẹ máa bá mi share rẹ̀ so that it can get to many people and they can also subscribe. Àwọn trending news tó bá ń lọ ní agbo òṣèré ní tíátà àtúmọ̀mọ́ wa. A rí àwọn family wọn náà bí wọ́n ṣe bá wọn yọ̀. A rí Lateef, inú rẹ̀ kàn dùn ní oríṣiríṣi àwọn lovely pictures ni wọ́n kàn post sórí Insta story wọn. Ibẹ̀ lágánú sí báyìí. Tó bá ṣe tún lọ, àwa máa máa mú wá fún yín. Ẹ kàn máa bá wa stay tuned, ẹ máa bá wa subscribe. Congratulations to them. A rí a whole lot of people in the industry, they were genuinely happy for them. The way they were just reposting them, sharing their pictures, writing congratulation message, and táwọn náà dẹ̀ tún gbé sórí wall wọn. Ó show wípé yes, yes, yes. Torí àwọn míì ò tiẹ̀ kọ́kọ́ believe. Ṣe pé láti ọjọ́ yìí before káwọn Lateef tó announce ẹ̀, gbogbo last year, early this year, ẹlòmíì kàn déédéé jí láàárọ̀ lórí Facebook, a kàn déédéé post ẹ̀, wọ́n ti bímọ. Ṣé ti rí kíní ètò ẹ̀kọ́ mọ̀ lórí Facebook? Mo sọ, mo ní ọjọ́ tí bá tó rí ní orí verified page wọn lórí IG wọn, bó ṣe ní followers tó ń bẹ̀, tí bá ti rí bíbẹ̀ ni màá tó believe. Àmọ́ anything from Facebook, ẹ wo, ẹ as in lórí Facebook tó bá sọ fún yín pé ojú ń rọ̀, ẹ kọ́kọ́ lọ yẹ̀ta wò fúnra yín ná. Ẹ̀hẹ́, so ìsín táwọn oníkan dẹ̀ ti ṣàlàyé fúnra wọn. We are so happy for them. Ẹ tún máa bá wa subscribe. I love you so much. Congratulations to them. Ìwé akárí lágbára Ọlọ́run. So a rí àwọn lovers wọn wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń share rẹ̀. So tó bá ṣe ń lọ, ọmọ máa gbé wa débẹ̀. Àwọn náà máa ṣàlàyé fún wa.